Question tó bèrè lọ́wọ́ mi yẹn, tí bá fún ẹ ní information yẹn, kí ló dà fún wọn? Ṣó máa stop èmi láti lọ síbi tí mo fẹ́ lọ ní àbí kí ni? Dẹ̀lá bàbá àgbà níbo ló ń lọ? Mo béèrè stupid question lọ́wọ́ mi.
Nǹkan tí mò ń try láti sọ ni pé àwọn ọkùnrin tó wà responsible, wọ́n ti wà ní orí bed pẹ̀lú ìyàwó wọn tó ń sùn, tó ń cuddle. Èmi ò fẹ́ gbogbo eléyìí tó ń ṣe yìí o.
Okay. Ó mi pé àwọn responsible men, àbí? No, dá mi lóhùn.
Nǹkan tí mò ń sọ nìyí, ó yẹ
Tó ń sọ nìyẹn. Okay. Jọ, nígbà tí mo fẹ́, no. Nígbà tí o fẹ́ mi, right? CV mi sórí pé this boy is responsible, sórí mi. No, ṣé mo sọ fẹ́ pé mo wà responsible ni? Dá mi lóhùn.
Ah, Jọba, kí ni gbogbo eléyìí tó ń ṣe fún mi yìí?
Mo ń wà bí ọ̀dẹ̀, mo ń wà bí ẹni torí ẹ̀ ò pé. Right? Wo àwọn tó mọ̀ pé mi ò wà responsible, wọ́n dúró dè mí gbòòrò, màá tí wọ́n fẹ́ ní nice time, okay? Responsible woman ló bí.
Olúwa jọba láyé mi.
Èṣù pòfò láyé ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń lọ mi nífun?
Dé, má jáde, má jáde, ìwọ náà wo time. Eh? Ah.
Mo lọ́rọ̀ ìsọ o. Sọ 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 ká gbọ́. Mo lọ́rọ̀ ìsọ o. Sọ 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 ká gbọ́. Ọ̀rọ̀ ayé mi ni. Sọ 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 ká gbọ́. Ọ̀rọ̀ nípa ìfẹ́ ni. Sọ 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 ká gbọ́. Mo lọ́rọ̀ yìí sọ o. Sọ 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 ká gbọ́. Ọ̀rọ̀ nípa ayé mi ni. Sọ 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 ká gbọ́. Ìtàn ìgbésí ayé mi ni o. Sọ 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 ká gbọ́. Ṣé ó gbà mí láì kí n wí? Sọ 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 ká gbọ́. Ṣé ó gbà mí láyè kí n sọ o? Sọ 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 ká gbọ́. Ó ní mo lọ́rọ̀ ìsọ o. Sọ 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 ká gbọ́.
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't give a fuck, I'ma keep chasing. I got all this potential that's deep inside of me. But they hate when you're successful 'cause they try to be. They sit there being judgmental because you're trying things. And they just want you to settle and do the right thing. So get a good job, don't slack off. Wake up every morning, make a good impression on your boss. Don't do anything that I wouldn't do. And when you're making money, make sure you don't spend it too soon. Fuck that, I'll do what I wanna do. I got a different path from everyone, and that includes you. Who are you to tell me how to live life? In these times, it feels like nobody is right, yeah. So I'ma figure out what else we succeed, and then invest all of my time into that and proceed. I need whatever the hell could make me happy, and I don't think you have a clue what could that be. They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't give a fuck, I'ma keep chasing. They tell me that I'm never gonna make it. They want me to do something that can make sense. They hate when I keep dreaming I'll be famous.
Sorry, ṣe ṣọ́ pẹ̀lú wàrà yín délé báyìí?
Oh, I'm fine. I'll be all.
Are you sure?
Yeah.
Okay. Jọba lórúkọ mi.
Oh, Jọba. What a nice name.
Thank you.
Olúwàjọba.
It's okay.
Okay.
You're good looking.
Thank you, thank you. Easy. Bro, mo bóyá mind kò drop mọ́tò ẹ̀ síbí báyìí. I can drop you home then maybe tomorrow you come pick your car.
No, don't worry. Àfọwọ́mọ tí yóò kí n máa kú sóde.
Sorry?
Don't worry, it's okay. Oh. My name is Olajenyo.
Jayo.
Yeah. Olajenyo.
Nice name.
Yeah. Thank you.
Do you want me to drop you?
No, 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 no.
Ah. Àwo lọ leléyìí o. Ah! Mo ti get ẹ̀. Kò lè bad náà, ó yẹ kí o gba nọ́mbà ẹ̀ bọ̀. Okay.
Babe, wo, mo ṣẹ̀ fẹ́ kúrò lé ní mo dẹ̀ ṣì máa drop baby ẹ̀ sí school. Wo a máa pàdé lọ́fíìsì. Ẹ òun náà ni mo ń try láti ṣe. Really? Mo ti gbọ́ ẹ. Babe, màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ later, ṣó ti gbọ́? Níṣòro màá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Babe, are you okay?
We are late already. Let's go.
Yes, I know we are late. Let me look for my key. Okay, it's here. Let's go.
Oh, babe. Hey. Wait. Good morning. Breakfast is ready. Just have something.
No worry, mo okay. Then again, Pèmí sí kí ni ẹ̀ náà?
Ire, Pèmísírè.
Okay, Miss Pemisire.
Mi ṣe Miss Pèmísírè. I'm your wife.
Oh, you are? Okay, you skip my me. Anyways, anytime tó bá fẹ́ say anything for me, alright, bó jẹ́ àárọ̀, bó jẹ́ ọ̀sán, àbí alẹ́, try láti inform me, okay? So, o ní lè stress ara ẹ.
Baby. Ọ̀rọ̀ kí ni mo wọ̀ yìí báyìí? Ọ̀rọ̀ marriage wo ni mo wọ̀ yìí báyìí? It's too early.
Ìfẹ́, ìfẹ́ ni o, ìfẹ́, yeah. Ìfẹ́ ni o ló ń darí mi, ríboríbo ló ń darí mi, rábàrà.
Oh, Charles.
Yes, yeah.
File àwọn tí àǹtí yẹn ṣó ti parí ẹ̀?
Òun náà ni mo ń ṣe lọ́wọ́, mo ní pẹ́ parí ẹ̀, ó yẹ kó ready ká tó close.
Oh, okay.
Bí a ṣe kíá kó o tètè parí ẹ̀. Because inú tèmi dùn wípé ọ̀gá òṣì yẹn wọ́n ti gbé lọ, tán ti fún wa ní head division àmì. And I'm very much sure pé ìgbà tí ẹ̀ yìí á tù wá lára. Company wa máa máa lọ sókè sí.
Àmín o.
Torí àwọn olójú kọ̀ọ̀kan tó ṣẹ̀ ti bá tiwọn lọ, kọ́ máa lọ bẹ́ẹ̀. Ah, kọ́ máa lọ bẹ́ẹ̀ o.
Bọ̀ èmi ń tèmi ṣá o, èmi láì ọ̀gá tó gbé kúrò yẹn o.
Wàhálà ìfẹ́. Akúkú ní kò ṣe tiwa náà, kò fẹ́ ṣe tiwa.
Àbí ọ̀gá tó gbé lọ yẹn ìwà tí ẹ̀ wà ní nǹkan kan.
Níbo lẹjọ wà? Ẹjọ́ kóra yín lọ kí ni?
Má bínú, mo ti ń lọ tẹ́lẹ̀ náà. Ibi ò ṣe ọ́fíìsì.
Èmi tiẹ̀ ti gbájúmọ́ṣẹ́ tó ń san salary ẹ̀ fún mi.
But wait o, mo ò tí ì rí Jẹ́yọ̀ lọ́fíìsì láàárọ̀ yìí. Charles.
Yes, yeah.
A ní mo ò tí ì rí Jẹ́yọ̀ lọ́fíìsì láàárọ̀ yìí.
Ẹ wo, mo ti dé ọ́fíìsì. Èmi náà ní fi iṣẹ́ mi ṣeré.
Madam.
Good morning there.
Good morning.
Kí ló dé tó pẹ́ dọ́fíìsì?
Wo babe, mi ò tiẹ̀ lè explain. Kò ṣe é explain. Kí ni?
Mi ò ṣe mí.
Ẹ jọ̀ọ́, ṣé kò ṣe pé ọ̀gá ti dé ṣá?
Irú question wo ló ń béèrè?
Ọ̀gá ò sì dé, ọ̀gá ń dúró díẹ̀ kó dé ni.
Ẹ fílẹ̀ kó máa béèrè ìbéèrè.
Wọn ṣàbẹ̀rẹ̀ mi.
Wọ́n ìbéèrè ẹ. Báwo foolish question tó ń béèrè? Jẹ́yọ̀, kí ni nǹkan tó ń ṣe náà? What exactly is wrong with you? Ó ti fi iṣẹ́ ṣeré and I'm warning you, èmi ibẹ̀ sí ẹ. Hey.
It's okay, ẹ jẹ́ kí n lọ rí wọn. I'm coming.
Kò ní, ó ṣe wá jókòó.
Wo, èmi ò kú rí bá wí, alábìyamọ mi.
Àbí bóyá ó ti ríṣẹ́ sílé epo.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ best friend mi lẹ́ ń sọ. So you guys should tone it down.
Good morning, sir.
Hello, Tọ́lá. Lady tó jáde ní ọ́fíìsì mi sìn. Sọ fún kó wọlé padà pé mo ń retí ẹ̀ sìn. Jẹ́yọ̀, please sit. On one side, please. Báwo ni?
Mo wá okay, sir.
Mo ti rí CV ẹ̀, mo dẹ̀ mọ̀ pé wọ́n ló ń bọ̀. Kí ló ṣe tó ṣe báyẹn tó jáde?
Mo kàn wá surprised láti rí yín ní ọ́fíìsì mi ní àárọ̀ yìí because mo péyàn tí mo rí lánàá tí ò dẹ̀ ń ṣe pé bóyá nǹkan kan, so nǹkan tó ṣe mí nìyẹn, sir. Ẹ má bínú, and I'm sorry for what happened yesterday.
No, it's okay. You shouldn't be sorry, okay? As of yesterday, mo kì í ṣọ̀gá ẹ̀, okay? Èmi ni mo jẹ́ ọ̀gá ẹ̀, so different relationship lájọ ní.
Okay, sir. Oh, yeah, sir.
Mo fẹ́ kó feel free, okay? Iṣẹ́ tó ń gbọ̀n.
Kò sí nǹkan kan, sir. Mo wà okay.
Alright, kò sí problem. Màá tó ní kọ́pì ọ̀la tí wọ́n ti
All right, sir. Welcome to our meal.
Thank you very much. Thank you for that.
Sir.
Mo ti sọ fún ẹ pé mi kì í ṣe ọ̀gá ẹ̀. Alábàáṣiṣẹ́ lásán lèmi àti ẹ̀.
Kí ló dé tí mi ò ní pè yín lọ́gàá mi? Ṣé mọ̀ pé ẹni tó bá juni lọ lọ́jọ́ orí, tó tún juni lọ lẹ́nu iṣẹ́, ọ̀gá ẹni náà ni?
Jẹ́yọ̀, ọtí títí dé o.
Ọ̀gá, ẹ má sọ pé mo tún ti bẹ̀rẹ̀. Ọ̀gá mi náà lè jẹ́, so mo gbọ́dọ̀ fún yín respect tẹ́ deserve. Ọ̀gá, ilé ìtẹ́tí ẹ̀ wà lórí fóònù látẹ̀ẹ̀kan, ṣé kò síyàwó yín lè?
Wo, jẹ́ ká gbé ẹ lẹ́sẹ̀ gbẹ̀ kan, alright? Ọmọ ẹ̀kọ́.
Báwo lẹ ṣe mọ̀ wípé mo ti bímọ?
Mo mọ̀ náà ni.
Ẹ̀ẹ̀kan lè mọ̀ náà, àjèjì ò ṣáà lè wọ̀lú kó sáré dá sàárè àfọ́jú mọ̀. Dájúdájú, èèyàn kan ló sọ fún yín. Ẹ sọ fún mi, ọ̀gá.
Àjòjì tèmi ti wọ̀lú, ó dẹ̀ dá sáré àfọ́jú mọ̀. Ok, sorry. Question tí bàbá ẹnì kan dá mi lọ́wọ́. Ọmọ ẹ ń kọ́?
Ẹ wo, àlàáfíà lọmọ mi wà. Ẹ ṣé, mo dúpẹ́ wípé ẹ ti ẹ béèrè. Thank you, sir.
Alright, no problem then. I'll check up later, okay?
Alright, no problem. Kenny, nice day. Kẹ́ bá mi kí ìyàwó yín o.
Alright, bye.
Bídìí pàtàkì kan ò bá sí, iṣẹ́ tẹ́ ẹ rí yẹn kì í dédé ṣẹ́ o. Ó ní ọ̀rọ̀ ìfẹ́ ni o. Ìfẹ́ bí àdánwò lórí. Ìfẹ́ amúnú ẹni dùn. Àtúgbò lójú ẹni.
Kí ló ní mo ṣe gangan?
Ẹni mo fẹ́ ò fẹ́ mi.
Ó lè jẹ́ kó òun lálàáfíà rárá rárá. Ó lè gbé mi sókè, òun fínú mọ́. In fact, bó ṣe ń sọ ó serious gan. Ó ṣe ní pé kí wọ́n bá ẹ, kí wọ́n bá ẹ sọ because I mean.
Ṣé wọ́n ń bá mi dìjọba ni? Why tíjọba ń play victim? Èmi ò fi òun lọ́kàn balẹ̀ lẹ́nu jọba. Ẹ gbà mí, ẹ tún wo bí tíjọba gbọ́rọ̀ lọ. Gbogbo nǹkan tíjọba ń ṣe fún mi ló wá sọ fún ẹ pé mi ń ṣe fóun yẹn. Ha! Ọkùnrin ọkùnrin ò mà lọ́rùn o.
Why tó ti ń try láti yí orí ọ̀rọ̀ yẹn lé mi lórí?
You get, èmi náà rò bẹ́ẹ̀ náà pé ìwọ ló máa ń complain pé jọba this, jọba that and all of that. But ìgbà tó wá bẹ̀rẹ̀ sí tó tún wá pè mí, tó tún wá bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo nǹkan tó ń sọ, I was surprised pé ṣé ó possible kò jẹ́ pé ìwọ ni wàá máa ṣe gbogbo nǹkan tó ń sọ yẹn mo máa ṣe sí, because ó sọ̀rọ̀ gan-an, ó sọ̀rọ̀ gan.
Ìjọba máa fọ ni o. Ìjọba tí ò fi mí lọ́kàn balẹ̀ láti àárọ̀ dalẹ́.
You see?
Ẹ́ ìjọba tó jẹ́ pé bí ọ̀dẹ̀ ni mo ṣe ń ṣe, wọ́n náà dẹ̀ mú mi. Mo keep gbogbo wèrè mi fílẹ̀ because ilé ọkọ yìí ilé ẹ̀kọ́ ni. Mo dẹ̀ ń gba gbogbo ẹ̀, mo ń gbà mọ́ra. Wáyé tó ṣe wá tún rojọ́ fẹ́yìn? Ó ń try láti jẹ́ kẹ́ ẹ máa rí mi bí èèyàn burúkú ni. Ibi tó ń lọ nìyẹn wọ̀. Ó fẹ́ jẹ́ kẹ́ ẹ hate mi ni o. Àwọn features narcissist ni o. Ìjọba kò sí wàhálà.
Ẹ ẹ babe, ó dà pé tá bá ní ká wò yẹn dáadáa, the relationship is becoming toxic and ó ti ń pọ̀ jù. Ó dẹ̀ mọ̀ pé parí ní pàbọ̀là tójú ọ̀run bá fọ́, ó lè máa wò bàbá yọ. So èmi kàn feel pé maybe you should leave this marriage. I mean, it's high time you left this marriage.
Ó dẹ̀ rí sọ o. Ó rí sọ. For real. Ṣé torí mo ní òde rí sọ? Mò ń tàn ẹ́, mò ń gbé ẹ, mò ń gbé ẹ gba bẹ́ẹ̀ ń ṣe exactly. Tí bá ṣèwọ tó jẹ́ ni, tó bá jẹ́ lómi ló bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí tó jókòó tó ń sọ fún mi pé it's high time you left the marriage. Màá ti súnmọ́ onítọ̀hún, màá wọnú ẹ̀, màá dẹ̀ jáde lódì kejì, màá fún jẹ ṣá. Mi ṣeré sẹ̀. By now ẹni yẹn wọ́n ti máa pè emergency. Ọ̀rọ̀ burúkú ló ń sọ yẹn. Kémi fọkọ tèmi sílẹ̀. O ò rí bó ṣe sound ní kí n fi máa kí ni àti go through. Kí ni nǹkan náà? Kò bá mi sọ̀rọ̀, kò jó ń jẹ mi, ó ń búyà mi. Náà kí ló ti ṣe fún mi? Kò bá mi ṣe nǹkan. Ọjọ́ tí inú ẹ bá dùn á pè mí mọ́ra bá mi ṣe. Tó dẹ̀ mú hashtag marriage wa yìí dáadáa. Ṣó ti gbàgbé ni? Hashtag àbákú laṣọ ewúrẹ́.
Má bínú, ó ti take it personal.
Mi ò ṣe ní take it personally. Personally. Personal.
Má bínú.
Ó ń bí mi nú gan ni mi ṣeré sẹ̀. Marriage la wà yìí gangan, a máa celebrate 50 years of problem. A máa wọ àǹkó tá a máa ṣe photoshoot. Kò sí ìtòkọ anybody bẹ́ẹ̀. A máa rẹ́rìn láàárín ìta. But inú ilé ká máa gbígbóná gbára wà wà òkè. Kò sẹ́ni tó fẹ́ fi marriage yìí lẹ̀. Agọ́ọ̀mù ní 5 and 6 nọ́mbà tẹ́tẹ́ ni tó ń ṣeré ni. Ó mọ spanner 12 13.
Má bínú.
Ọmọ jẹ́ kí inú bí mi o.
Má bínú rẹ kó tí ń bínú náà ni, má bínú.
Kí n fọkọ tèmi sílẹ̀.
Má bínú rẹ mi, èmi kò mọ̀ pé but bó ṣe sọ yẹn náà dáa.
Má bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn mọ́.
Forever together forever.
Àánú má bá mi sọ mọ́.
Òun náà ni.
Má bá mi sọ mọ́.
We're on the same page.
Kí ni mí nìyẹn fọkọ lẹ́ ní small thing yẹn sáré fọkọ yín lẹ̀, kí ló ti ṣe? Ló bá ná mi ẹ́.
Ó padà sọ̀rọ̀.
Kí ló ti ṣe? Ó bú mi ẹ̀hẹ́.
Má bínú sí ẹ.
Kí ló dé? Oṣù ká èyí pọ̀, kí ló ṣẹlẹ̀? Ó tún bu kíní mi. Èmi rò pé ó ti ń lọ ní kó tó rún kan jẹ tán 5 minutes ni. O ò ní nǹkan tó fẹ́ lọ ṣe ni.
Ṣé ó ti wá lé mi ni?
Mi ilé ẹ, mo like kéèyàn máa feel at home ju àwọn discussion tí ó yẹ kéèyàn máa sọ lèèyàn máa sọ, but it's fine.
Pè mí sí rè.
Desire.
Ẹ jọ̀ọ́, èwo nu yín ló lọ sọ fọ́gàá pé mo ti bímọ?
Ṣé o fẹ́ jẹ́ kọ́gà mọ̀ pé o ti bímọ ni?
Mi ò ní mi ò fẹ́ kọ́gàá mọ̀ pé mo ti bímọ, bọ̀ iṣẹ́ tó bá wọ́n yàn lèèyàn máa ń jẹ́.
But ó ti ń take ọ̀rẹ́ personal. Ṣé ó burú tọ̀gá bá wọn kò ti bímọ ni?
Kò burú tọ́gàá bá mọ̀ pé mo ti bímọ. Ó kọ̀ yà mí lẹ́nu bí àjèjì àná ṣe mọ sàárè àfọ́jú ni.
Ṣé òun àìdọ̀mọ̀ ẹ̀ fọ́gà?
Mi ò ní rí nǹkan tó máa mú mi fọmọ mi pamọ́. Mo kàn wá surprise ní pé kò yẹ kírú ẹ̀ máa ṣẹlẹ̀.
Ó dáa, ọ̀rẹ́, má bínú. Ọ̀rọ̀ ló kàn ọ̀rọ̀, kò ń ṣe pé àwa náà kò fẹ́ sọ fọ́gà. A kàn sọ̀rọ̀ débi ọ̀rọ̀ ni nà.
Ẹ wo, it's okay, ó ti lọ nìyẹn, má worry.
Ẹ wo, àròyé ò kàgbọ̀n, máa gbé file pink yẹn, iṣẹ́ pọ̀ láti ṣe.
Mi ní mi ò níṣẹ́.
Eléyìí àbẹ̀lẹ̀. Tàwọn olú à ń sọ ọ̀sìn kọ́. Ẹ babe.
Pèmísírè.
Ah, babe.
Pèmísírè, Pèmísírè, what is all this now? Kí ló tó ṣe báyìí?
Ó ti ẹ̀ pé mi kò máa wá nínú máa jẹ́ ń bá nínú jẹ́ ń bá má waste ah stop ẹ̀ ọ̀ka ó gbọ́dọ̀ kú parọ́ stop ẹ̀.
Pèmísírè.
Kí ló dé tó ń ṣe báyìí náà? Kí ló dé tó ń ṣe báyìí náà? What is all this? Why are you doing this to yourself now, babe? Seriously, we need you. And we need you in sane mind. Gbogbo nǹkan tó ń ṣe yìí mi ò like ẹ o. Pèmísírè, Pèmísírè.
Ó ti sú mi. Ìjọba fẹ́ pa mí. Wọ́n ò pé kó tó pa mí. Bóyá kí n para mi. Kí n para mi.
Pèmísírè ò ní kú o, ò ní kú o, mi láì gbogbo tó ń sọ yìí o. Ọlọ́run ní pa ẹ́ fún wa o.
Desire, I am tired. Ìjọba fẹ́ pa mí.
I'm sorry, I'm sorry. I'm very sorry, but see, èmi wò pé bí a kò bá sọ̀rọ̀, bí a kò bá sọ̀rọ̀, ó ṣàmà níbi tó ti máa ń gbọ́ pé níbi tó ti máa ń gbọ́, discuss with him. I don't like this that you're doing to yourself.
Kí n bá ìjọba sọ̀rọ̀. Ó dà pé o ti witness one of our dramas rí. Ìjọba ò gbọ́, ìjọba ò ṣẹ́ni tó gbọ́rọ̀.
Pèmísírè, no, I won't allow, no, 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 this one, no, no, kò sí nǹkan tó jọ o. You won't do this. No, mi ò fẹ́, mi ò fẹ́ now, Pèmísírè, stop. Don't do it.
I am tired.
I know you are tired.
I am weak. I am tired. I am tired.
I'm sorry, I'm sorry, please. I'm sorry.
Sir, mo ní kí n ṣàlàyé fún yín pé ẹ ní meeting pẹ̀lú Cass Auto ní ọ̀la by 4 p.m. Ẹ dẹ̀ ní meeting pẹ̀lú àwọn management ní 10 o'clock. Sir, ẹ dẹ̀ máa need láti bá mi sign àwọn document yìí.
Ó tán, ó tán, ọ̀nà ò sí.
Jẹ́yọ̀.
Jẹ́yọ̀. Sir.
Kí ló ṣe?
Mo wà okay, sir.
O ṣọ́ọ̀bù wà okay?
Yeah, I'm fine. Ẹ bá mi sign document. Sir, ẹ bá mi sign kí n lè dúró màmá lọ.
O ní láti rest, okay? Lọ rest.
All right, sir.
Ìfẹ́.
Ṣé kí ẹ̀yin tẹ̀ wá?
Ìfẹ́ ni o, ìfẹ́, yeah. Ìfẹ́ ni o, ló ń darí mi, ríboríbo ló ń darí mi, rábàràbà.
Hello. Bọ̀dá Kàmọ́rù, ẹ̀yin náà mo ń dúró de, ṣe bẹ́lẹ̀ ń bọ̀. Ẹ́ àárín títì ni mo wà, tẹ́ bá ti wọ street yẹn, èmi lẹ máa kọ́kọ́ rí báyìí. Ṣé bẹ́ẹ̀ ni pé plug ẹ̀ ó dọ̀tí, ẹ ti service ẹ̀, kí ló tún lè máa ṣẹlẹ̀?
Ẹ rọ mà. Okay, I'm coming.
Ha. Ok, ẹ mọ̀ kan, èmi ń dúró dè yẹn jọ nítorí Ọlọ́run. Àbí kí ni gbogbo ilé ìbá ìsìn? Ẹ má pẹ́ o.
Bẹ́ẹ̀ ni èmi ò mọ̀. Òun lálákà yìí
Wàhálà wo lè kí ni mo mọ̀ tí mo fẹ́ fọwọ́ kàn?
Òun lálákà yìí wà mí lọ. Mo ṣàmọ̀ pé fẹ́.
Ah, God.
Madam, ẹ ra mà.
Yẹ kọ̀lẹ́ o.
Ẹ ra mà. Ẹ kí ló ṣe mọ́tò yín?
Ẹ má bínú, mi mójú yìí o.
Lóòótọ́ ẹ lè máa mọ̀ mí, but èmi máa ń rí picture yín dáadáa.
Àbẹ́yìn kọ́ ni ìyàwó Mr. Olúwàjọba?
Of course, èmi ni ìyàwó Jọba.
Okay.
Ta lẹ́yìn o?
Èmi ni PA wọn ní ọ́fíìsì.
Ẹ jọ ń ṣiṣẹ́ ni?
Bẹ́ẹ̀ ni mà.
Oh, really?
Bẹ́ẹ̀ ni.
Nice. Anyways, mọ́tò mi ló bàjẹ́ síbí báyìí, mo dẹ̀ ti pe mechanic, ó ní òun máa wá bá mi, mi rẹ̀ tí rí.
Oh, but mechanic mi ò jìnnà síbi, ṣé mo lè bá yín pè?
At this point, mi ò mind.
Alright, ẹ jẹ́ kí n sáré mú fóònù mi.
Alright.
Madam, ẹ má bínú mà.
Ma?
Ẹ àwọn sí ẹ mú kọ́kọ́ mọ́tò wá, ẹ mú kọ́kọ́.
Ṣé wọ́n máa dì ẹ́? Ṣé nǹkan tó sọ fún mi rèé? Ṣé nǹkan tó sọ fún mi rèé?
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ bá mú kọ́kọ́ mọ́tò yẹn. Carburetor yẹn náà máa fọ́.
Bẹ́ẹ̀ni wèrè sọ́hùn, carburetor kọ́, carpronza ni. Kí ni wèrè ń fà?
Ẹ má bínú.
Ẹ wà láwọ lélẹ̀. Èmi àtọ̀gá. Tèmiwùnmí, I'll come and pick you on Sunday by 5 p.m. Be a good girl and take care of your dad.
Jenyo, come on, Jenyo, sit down now.
What? Adéọlá, kí ló tún ṣẹlẹ̀?
Jenyo, má ṣe báyìí, má ṣe báyìí now. Wọ́n ní tẹ́lẹ̀jọ́ bá ti mẹ́jọ ẹ̀kọ́ ní pẹ́ lórí ìkúnlẹ̀. Jenyo, mo ti ń bẹ̀ all this while, mo ti ń bẹ̀. Látìgbà tó ti ń mú Tẹ́mi wá sọ́dọ̀ mi, kò sígbà tó lo 5 minutes pẹ̀lú mi àti ẹ̀rí. At least mo mọ̀ pé mo ṣẹ̀, mo dẹ̀ ti bẹ̀, let it go. Mo ti change. Jenyo, mo ti change. Mi kì í ṣèyàn tó mọ̀ tẹ́lẹ̀. I promise you.
Adéọlá, èèyàn tó bá ti change, òun kọ́ ló máa sọ pé òun ti change. Oh, please, I'm not ready for all this. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, let me be.
Jenyo, see, èmi ni mo sọ fún ẹ pé mo ti change. Mo dẹ̀ fẹ́ kó fún mi ní chance láti lè mọ̀ pé mo ti change. At least.
Oh, mo ti gbọ́, tó bá jẹ́ bákan náà. Baby girl, take care.
Jenyo. Jenyo.
Mo lọ́rọ̀ yìí sọ o.
My love, báwo ni? Are you hungry? Ṣé o ti jẹun?
Sọ ìgbésí ayé mi ni o. Ṣé ó gbà mí láì kí n wí? Ṣé ó gbà
Ó jẹ́ kí n sọ fún ẹ, tèmi ló máa ṣe gbẹ̀yìn. Ìwọ Ọlọ́run, àní tèmi ló máa ṣe gbẹ̀yìn sẹ́ẹ̀. Oh my God. Okay, fine, I would come. I need my what say. I will believe it.
Jọba. Jọba.
Hold on, please.
Ta lẹni tó ń bá sọ̀rọ̀ tó wà ó ń ṣe tó ń rẹ́rìn, tó ń smile, tó ń sọ díẹ̀?
Ẹni tó fún mi nọ́mbà ẹ̀ pé kí n bá ìpè náà mo bá sọ̀rọ̀.
No, má bàa mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Ta ni olórí burúkú tó sọ fún pé kó hold on, fẹ́ bá fẹ́ bẹ́yàn kan sọ̀rọ̀? Ta ni wèrè tó hold on?
Abeg, get out, jọ. Máa pariwo sí mi létí orí ọ̀pẹ ni. Hello? Mo má bínú, lady kan ló ń try láti interrupt me.
Ẹ náà kò jámọ́ kankan. Kò jámọ́ kankan.
Jọba. No, lè lọ báyìí jọba. Mi ò ní gbà kankan, fi mí sílẹ̀ kó lọ báyìí.
Báwo pariwo sí létí o?
Ajá tó ti rí ni tó ń jù, kí ló dé tó wá dohun tó rí ní gbó? Bí n bá ti ṣẹ̀, forí ẹ̀ṣẹ̀ mi jì mí. 'Cause I am dying, I cannot live without you. You stole my heart away. Ìwọ nìkan ni mo ní. Ayé yìí ti fẹ́ parí. No one like you.
Ah ah, èmi ni, hold on.
Ah, madam.
Ọgbẹ́ ọkàn.
Ah ah.
Madam, ẹ káàsán ma. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Kújọ́ mẹ́ta, good to see you.
Same here. Greet mommy.
My darling, how are you? Who is she?
She's my daughter.
Oh, you're so pretty.
Thank you, ma. Say Thank you.
Nice to meet you. Wọ́n fi lè má bully ọmọ lọ́mọ. And kí ló dé tó ṣe bẹ́ẹ̀ yẹn? I was expecting more of you. Ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ, mo ní mo fẹ́ kí mi àti ẹ mọ̀ra jù báyìí lọ. And mi rí kọ̀lẹ́ ò pè mí.
Madam, ẹ má bínú. Ẹ̀yin náà ó yẹ kẹ́ ẹ understand pé iṣẹ́ ni. Ẹ dẹ̀ mọ ọgọ́ ṣẹ́ wa, iṣẹ́ bójí ojí mi ni nǹkan tó ṣẹlẹ̀ ni. Ẹ má bínú mà.
No problem. So time wa la lè ní date or something?
Ẹ mọ nǹkan, ọwọ́ yín ló wà.
Okay.
Ẹ ṣáà jẹ́ kó jẹ́ weekend. Ẹ mọ̀ pé mi ò kí ń lọ bí iṣẹ́ weekend. Tó bá ti jẹ́ weekend, I'm available for you.
That's true. Ṣórí, kó fi lè show mi pé o ò gbàgbé mi, ìwọ ni kò pè mí this weekend.
Tó bá ti jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, I will do that.
All right.
Thank you very much.
Go take care.
Ẹ ṣé gan ma.
Good to see you. Hey, darling.
Ẹ ṣé. In fact, mo ò tiẹ̀ mọ̀, mú kàn wọ́n pé ta ló ń hàn mí ò wọ́n pẹ́ yìí ni.
Ṣé mọ̀ pé Olúwa yìí, mọ́tò oríṣiríṣi la máa ń gbé, a máa ń disguise káàkiri.
Bẹ́ẹ̀ni, ó ti yé mi, ó yé mi, ó yé mi. Ẹ ṣé gan ma.
All right, go take care.
Thanks for the honour, ma.
Yeah, bye.
Ẹ take care, ó dàbọ̀. Bye bye, ó dàbọ̀ ma.
Èmi kò mẹ́ni tí wọ́n rò tèmi fún pé ayé yìí ti wọ́ sẹ́gbẹ́ kan torí pé ìfẹ́ ọkàn mi kò sí mọ́, ó fi kóró bá mi lò. Dúdú ìfẹ́ ni mo tọrọ, kí ló dé tómi fi ìkorò bá mi lò? Ayé yìí kò lè dùn bí wọn kò bá sí láyé mi.
Asínwín nìwọ náà, ibi tó le dé, ọ̀sìnwín ènìyàn ni ẹ́.
Èmi ni wọ́n bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Kí ni mo ti sọ? Mo ní ó ní ká lọ rí dókítà. Ẹ nínú marriage kò sọmọ, kò tún sálàáfíà. Mo tún rò pókè jẹ́ ká lọ fún counseling, ó dẹ̀ ń pè mí lọ́sìnwín ènìyàn.
Èmi ni wọ́n bá sọ̀rọ̀ tó ń sọ fatafata fatafata tó ń sọ̀rọ̀. Ah! Àwọn tó níyà níbo lẹ̀ bá lè wà láyè, á bá mi bóyà fọmọ ẹ̀. Bẹ́ẹ̀ ni o deserve ìyà.
Tí wọ́n bá bóyá fún mi ńkọ́, mo wá jẹ́ kó yé ẹ pé kò lè lọ fà. Wọ́n máa bọ́ bọ́ bọ́, wọn ò lè bọ́ kó lọ fà. Ọlọ́run.
Ok, mo ti mọ̀ pé nǹkan tó máa bá mi gbé nìyẹn. Mo jẹ́ kí n sọ fún ẹ, èmi kan ti ready ẹ̀. Àwọn àdúgbò àwọn tó tó 15, wọ́n ti ṣàwọ́jọ àwọn obìnrin, bọ́kẹ́ẹ̀tì òkúta ló máa gbé báyìí, wọ́n á sọ̀kò pa ẹ́ fún mi.
Àṣé bàbá yìí ní plan fún mi o.
Bẹ́ẹ̀ni.
Nice meeting you.
Nice meeting you.
Ká lè mọ plan tẹ́mi gan ní fún ẹ ní.
Ìwọ náà ní plan.
Wà fọ́. Ṣé mo kọ́ tẹ́mi máa ṣe?
Mo ń gbọ́.
Èló ló ń ta pankẹ́rẹ́ Ghana? 20 20 naira. Tí bá lọ mẹ́ta, ₦50. Máa wá kó fáwọn boys. Wà lù pa ni. Wọ́n máa lù ẹ́ bí ìgbà tó ń lu aṣọ lórí ìkànnì. Bẹ́ẹ̀ ni mo sọ.
Sọ máa nà mí.
Wọ́n nù ẹ̀ pa.
Kò sí wàhálà. Mo fún ẹ yẹn. Mo fún ẹ jẹ, kò sí problem. Ṣó wá rí gbogbo dókítà tó ń pariwo, counseling tó ń pariwo, gbogbo everything, kò sí tí máa tẹ̀lé ẹ lọ́bẹ̀. O máa lọ wá ọkọ̀ èmi tó máa tẹ̀lé ẹ lọ, kò ṣe èmi. Jẹ́ tí wàá sọ fún ẹ. Wo, ṣó wá rí marriage tó ń sọ yìí, this particular marriage òfò tó ń sọ yìí, tó bá work fami.
My dear, tí ó bá work, do me. Bẹ́ẹ̀ni.
Okay.
In fact, kò lè mọ̀ kó máa work. Kó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ń work. Súnmọ́ mi ń sìn.
Ta ló máa sọ mọ́ ẹ?
Wàá ṣá mi jẹ.
Oh, o like Madam Sajẹ.
Wàá fún mi kissing.
Èmi fún wọn kissing?
Ajé. Kí ni?
Kiss kọ́, hug ni.
Ìwọ ò ṣe dúró. Tó bá ṣú ọ̀fun máa dúró.
Ó yá, mo dúró, kí ló fẹ́ ṣe?
Ó dà, fún mi kissing.
Ìwọ ọ̀tọ̀ ni.
Fún mi kissing.
Kissing wèrè wèrè.
Mo máa dé bí sẹ̀.
Ọ̀gá lọ́jọ́ ní kò lè lọ. Kí ni? Ó yá, mo dúró, kí ni?
Ohun rẹ̀ dúró.
Kí ni?
Dúró sẹ́.
Wo wo, hey, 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 dìde.
Ohun rẹ̀.
Ó dà gbogbo oṣù tó ṣe kò sí ní gbérí.
Yẹ ìwọ fara dúró.
Kí ni?
Ìwọ dúró fẹ́mi.
Kí ni?
Jẹ́ kẹ́mi gbẹnu sí. Tí ó bá dúró, kò pa mí.
Wá.
Ọmọ mi ni.
Ta ni ẹ́?
Èmi.
Ta ni ẹ́?
Èmi.
Ta ni ẹ́?
Olùsọ̀rí ọ̀fìlú àwọn orí. Èèyàn ṣọlẹ̀.
Ọ̀gá lọ́jọ́ mo ní kò lè dúró, kò lè gbé ní kò lè gbé.
Ṣẹ́nu ìgbèkùn ni mo wà yìí.
And make sure you eat very well. And don't forget to do your assignment.
Okay. Ọ máa tiẹ̀ jẹun dáadáa. Tèmi, ọmọ nǹkan tó ṣẹlẹ̀, wọnú ilé lọ, mo fẹ́ bá mú yẹn sọ̀rọ̀. I'll call you soon, my love, okay? I love you. Ah. Ṣé o mọ̀ pé Tèmi máa ń jẹ́ kí n rántí ẹ̀ dáadáa? All the memories we shared. Tèmi, ó dàbí ìgbà tó pọ̀ sílẹ̀ ni. Jẹ́yọ̀, I miss you. I still love you. Mi ì parọ́ fún ẹ. Ó dẹ̀ wù mí kó jẹ́ pé gbogbo nǹkan tí mo sọ, Jẹ́yọ̀, fún mi ní green light. Jẹ́yọ̀, I still love you, Jẹ́yọ̀. Jẹ́yọ̀, kò kàn ṣe pé bóyá èmi àti ẹ divorce. Legally, èmi àti ọkọ àti ìyàwó ṣì ni wá. I still love you, dáríjì mi, come on.
Jọjọjọ, kí ni gbogbo eléyìí sìn? Wò gbẹ́nu ẹ kúrò lọ́jọ́ mi jàre, àbí wò gan ni? Ṣẹ́nu yẹn náà ló fẹ́ ti bọ̀ mí lẹ́nu, ẹlẹ́nu rúrùn, àbí bẹ́ẹ̀ nípò tẹnubọrú.
Jẹ́yọ̀, gbá mi létí.
Wo, mo ń bọ̀ àmọ́ ọmọ mi lọ́jọ́ Sunday.
Jẹ́yọ̀, gbá mi létí. Jẹ́yọ̀. Ṣẹ́nu mi rùn ni? Ẹnu mi ò rún. Jẹ́yọ̀.
Auntie, thank you very much for the treat. Mo really enjoy àwọn mi, ṣé gan ma.
Torí kò tọ́pẹ́. You don't have to mention, okay?
Ẹ ṣé ma.
And kí ló dé tó mú tèmi wún mi wá?
Oh, ẹ wò, ṣé mo pé weekend la wà. Every weekend, ó máa lọ sọ́dọ̀ daddy ẹ̀. So during the week ló máa wà lọ́dọ̀ mi.
Oh, does that suggest that you're a single mom?
Yes, I am.
Oh, I'm so sorry about that.
It's okay, well, Of course, ẹ̀wọ̀n wọn àti bàbá ẹ̀ five and six ni wọ́n láìka ara wọn bíi.
Ṣé ó ṣàwà in good hands, ṣá? Aww.
Ó máa ń enjoy ara ẹ̀ bẹ́ẹ̀.
That's so nice.
Ẹ ṣé o.
And má hesitate láti pè mí if you need any help. Just let me know. Okay?
Thank you. Ẹ ṣé, you are so sweet.
Ó ṣé, àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ actually.
Ẹ ṣé, mo really appreciate. Ẹ ṣé gan ma.
You're welcome. You're welcome. Anything for you.
Ẹ ṣé gan ma.
Mo lọ́rọ̀ yìí sọ. Sọ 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 ká gbọ́. Bí bá wí o, ilẹ̀ aṣú. Sọ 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 ká gbọ́. Mo ní bí bá sọ ilẹ̀ àmọ́.
Kí ló dé tó yọ síbi tó léṣù lókù tó fẹ́ bá jẹun?
Kí ló mean? Mi ò understand nǹkan tó ń sọ, èwo ni tèṣù náà tó wà nílẹ̀?
O understand? Ṣé o mọ̀ pé yàwó ọ̀gá tó yàn lọ́rẹ̀ẹ́ òun lè ṣù tó fẹ́ bá jẹun ni?
Kò dé máa wò ó, èmi kọ́ ni mo yàn ìyàwó ọ̀gá lọ́rẹ̀ẹ́. Àwọn olóyún mi lọ́rẹ̀ẹ́. Tó bá rí báyìí, tó bá gbé mi jáde, ó máa kẹ́ mi lójú, kẹ́ mi nímú ni. Ó tiẹ̀ tún wá tó, wọ́n á tún pè mí, pè mí, pè mí nígbà mi báyìí. Wọ́n á pè mí ní pé mo mọ̀ pé orí o, ò gbé ni. Kí ni mo fẹ́ ṣe?
Nǹkan méjì tó fẹ́, ọwọ́ ẹ̀ ló wà.
Kí ni àti kí ni?
Bẹ́ẹ̀ni, alákọ̀ọ́kọ́ ni pé ó mọ̀ pé nínú kó jẹ́ pé òun fẹ́ ọkọ òun. Ó dẹ̀ mọ̀ pé tóun bá ti bá ẹ dọ̀rẹ́ tó ti close mọ́ ẹ, ojú máa tì ẹ́, ó máa fọkọ ẹ̀ sílẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ìwọ ló kángun sọ́gà, ìwọ ló máa mú ẹni tó ń wọlé tó ń jáde, ìwọ ló máa mọ̀ bóyá ọ̀gá ní girlfriend nínú ọ́fíìsì yìí ni o, àbọ̀gá ní girlfriend láti ta tó ń wá wọn wá.
Bọ̀ láàárín èmi àti ẹ, ta ló ń wọ̀gá wa? Àbí ta lọ̀gá ń fẹ́ nínú ọ́fíìsì yìí? Sọ fún mi, wọ́n náà mọ̀ pé bó ń ṣe ewé èèyàn bẹ́ẹ̀ yẹn náà.
Jọ, ṣó fẹ́ sọ fún mi pé òun mọ ẹni tọ́gà ń fẹ́ nu ọ́fíìsì yìí?
Ta lọ̀gá fẹ́?
Kí ló dé? Jealousy wà ní gbogbo ojú ẹ̀ yìí.
Kí ni tèmi pẹ̀lú jealousness? Ta lọ̀gá fẹ́ jàre?
Well, jẹ́ ń yọ lọ̀gá ń fẹ́ o.
Jẹ́yọ̀, o sọ fún mi pé Jẹ́yọ̀ ti pé méjì ní ọ́fíìsì yìí.
Olúwa jẹ́ ń yọjọ ẹgbẹ́ mi lọ náà ni. You.
Ta ló ń fọ̀gá? Èmi ò fọ̀gá o, mi ò ní anything fọ̀gá náà, kí ni mo fẹ́ fọ̀gá ṣe? Wọ́n torí Ọlọ́run náà fẹ́ married man.
Okay, advice tèmi máa fún mi ni pé tó bá jẹ́ pé òun fọ̀gá, á dákó tètè tọwọ́ ọmọ ẹ̀ báṣọ.
Àmọ́ tó bá jẹ́ pé o ò fẹ́ ọ̀gá, àdàkọ má rò rárá. Torí ìyàwó ọ̀gá yẹn, ó gbé ní wá ẹnìkẹ́, ó gbé bẹ́ẹ̀dì wá ni.
Madam, mi ò fọ́gà, kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ fọ́gà ṣe.
Wọ iṣẹ́ pọ̀ ńlẹ̀.
Ìfẹ́ ni o ló ń darí mi, ríboríbo ló ń darí mi, rábàràbà. Ìfẹ́, ìfẹ́ ni o. Yeah. Yeah. Ṣénú ìgbèkùn ni mo wà yìí? Àní ṣénú ìgbèkùn ni mo wà yìí o? Iwájú ni èmi ò mọ̀, bẹ́ẹ̀ ni èmi ò mọ̀. Bóun lálákà yìí wà mí lọ. Bóun lálákà yìí wà mí lọ. Yeah. Mo ṣàmọ̀ pé ìfẹ́, ìfẹ́ ni o, ìfẹ́, ìfẹ́ ni o. Ìfẹ́ ló ń ṣe mí, ló ń ṣe mí ríboríbo. Ìfẹ́ ló ń ṣe mí rábàràbà. Ìfẹ́, ìfẹ́ ni o.
Jẹ́yìn má ṣe báyìí fún mi.
Ọ̀gá, fi mí lẹ̀.
Jẹ́yìn tí mo ṣe báyìí sọ ò gbọ́.
Ọ̀gá ìjọ, ah, ọ̀gá. Ẹ wò bóyá tẹ bá ní ìdùnnú kẹ́ pè mí lẹ́yìn.
Mo ní ìdẹ náà ni mo ṣe pè ẹ́.
Ẹ wò ọ̀gá, tẹ bá ti ní ìdùnnú kẹ́ pè mí. Tẹ bá délé kẹ̀dẹ̀ bá mi kí madam.
Ní báyìí kí madam.
Bẹ́ẹ̀ni sà.
Madam, ìwọ ni madam.
Èmi tí mo ti mọ̀ pé gbogbo ìwà ẹ̀ tó yí padà yẹn, obìnrin kan ti wà níbì kan ló jẹ́ kíjọba máa wo orúwa yẹn sí mi.
Pè mí sí rè.
Ọ̀rẹ́ mi.
Ó ṣú nǹkan tó ń sọ yìí o, àbí ṣé wọ́n evidence ni?
Desire, ṣó dìgbà tí mo bá ní evidence ni? Ṣé bí ọkọ tó fẹ́ mi sílé ni? Mo mọ̀ wá jọba. Mo mọ̀ pé gbogbo changes tó ń ṣẹlẹ̀ ní obìnrin kan ti wà níbì kan ni. Àmọ́ ṣá, ọjọ́ tí mo bá bá obìnrin náà pàdé,
Pèmí sí rè, don't.
Kí ló rí?
Torí mo mọ̀ ẹ́ ni. Má lọ máa báyọ̀ jà torí pé bóyá ó ṣe anything pẹ̀lú ọkọ ẹ o. First God self, kó wádìí gbogbo nǹkan dájú. Kó di eléyìí tó ń jẹ́ òótọ́ ọbẹ̀, kó dì í mú. And tó bá tún wá rí ìdí òótọ́ náà, it's not that you should go ahead and start fighting somebody because of your husband. Má ṣe o.
Kò tó torí náà.
Mi sọ pé kò tó torí, but I mean kò tó torí náà.
Oh, I see. Mo ti gbọ́ òtí ẹ̀ lè bá mi sọ̀rọ̀ tí. Màá fẹ́ni náà sílẹ̀. Kò sí wàhálà.
Fẹ́mi tí rè.
Ẹ́ Àjọ mọ́ra wa ni.
Ó mọ̀ pé mo mọ̀ ẹ́.
Ṣé kìí ṣe wáìnì yìí àbí báwo?
Yeah, it's fine. I'm good.
Jọba.
Let me say I'm serious.
I'm very serious too. Kò sí problem.
Don't go and be causing trouble.
Ah, èmi èèyàn Portable.
Mo lọ́rọ̀ ìsọ o. Sọ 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 ká gbọ́. Mo lọ́rọ̀ ìsọ o. Sọ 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 ká gbọ́. Ọ̀rọ̀ ayé mi ni.
Hello? Ah. Ó ṣe jàre, ó ṣe, mo dúpẹ́ o. Ó wà, òun náà ló jókòó tó ń play game jẹ́jẹ́. Ẹ wò, ẹ ṣe, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́, ẹ má worry. Yes, who is there? Come in, the door is open. Ó kú lè jẹ́ fẹ́ ìkẹ́mi. Come in. Oh my God! Oh.
Happy birthday, my baby.
Oh, auntie.
Happy birthday, happy birthday.
Stand up,
Happy birthday
So much, ma. Báwo lẹ ṣe mọ̀?
Ó fọ́ ni o. Báwo lèmi ṣe mọ̀? Ìwọ tó jẹ́ pé ọjọ́ tó ti sọ fún mi báyìí ni mo ti gbé sí orí mi. Tí n bá ti rántí ti tọ̀dọ̀ ẹ, máa wá gbàgbé ti baby mi. God forbid.
Oh, thank you very much, ma. Ẹ ṣé gan. This is too much.
It's not too much. Nothing is too much for my baby.
Say thank you to mommy. Uh-uh.
Thank you.
Happy birthday. I love you. Kí ló ń ṣẹlẹ̀? Mi ò rí balloons, mi ò rí nǹkan kan. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ ṣe party ni?
Ẹ wò ó, mo ní tó bá dìrọ̀lẹ́ kí n gbé jáde ní ẹ̀mọ́ kóun nìkan náà ni.
Oh, that's a very nice one too. Ṣé o mọ̀ kan? Tí ẹ bá ti dé venue ibi tí ẹ fẹ́ lọ gangan, ìwọ kan pè mí fídíò kọ̀ kí n lè ṣọ́ọ̀pù gbé jáde ni o. Kì í ṣe pé mò ń doubt ẹ o. And sórí gbogbo bills yẹn on me.
Oh my God, ẹ ṣé gan ma. Thank you very much.
You're welcome. Ẹ jẹ́ kí n parí orin yẹn. For she's a jolly good fellow.
Oya, stand up and dance.
For she's a jolly good fellow. For she's a jolly good fellow.
Dance with mommy. What?
And so says all of us. Hooray! Happy birthday, my baby. Enjoy your day.
Thank you, ma. Ẹ wo, ẹ ṣé gan. Ẹ múnú mi dùn gan, mo dẹ̀ really appreciate. Ẹ wá mọ nǹkan. Ẹ tí lè lọ o. Mo ní wine nínú fridge, at least máa ṣe yín lálejò.
No, sorry. Èmi náà ò bá love láti jókòó, but mo ń kánjú lọ bí kan. Mo kàn wọ́n pé mo gbọ́dọ̀ dé bí by at least kí n rí celebrant.
Gbogbo ìgbà náà lẹ máa ń kánjú, bóyá ẹ̀dẹ̀ láìkọ̀dọ̀ wa ni mo ní kí n kàn ṣe yín lá. Ení ní birthday baby yín náà.
You know you won't say that. Má worry. Má gbàgbé àti jẹ́ kí n mọ̀ tẹ́ bá ti dé venue.
Mo ti gbọ́, mo ti gbọ́, ẹ ṣé gan ma. Mo really appreciate.
All right, thank you.
Ẹ ṣé gan.
Bye.
Kẹ́ take care. Thank you, ma. Ẹ ṣé gan. Ó dà ma. Hey, this is so sweet. Ah ah. Olúwa ṣètò, I'm ready to the kindest person. Eh? Ìwọ náà. Let me see your beautiful cake o. Ah, wo gbogbo ẹ̀ náà ló le kókókó bí ọwọ́ kínní. Wow, happy birthday Tèmi. Come and see your cake. This is beautiful. Oh my God. Ah, ah, ah. Look at it. This woman is so wonderful. Mi ò kún mọ nǹkan tá a ṣe fún wọn lọ́kọ̀ love èèyàn anyhow.
Ìfẹ́ ni o, ìfẹ́ bí àdánwò lórí, ìfẹ́ amúnú ẹni dùn, àtúgbò mi jẹ́ lójú ẹni. Ẹni mo fẹ́ ò fẹ́ mi dénú, ẹni tó fẹ́ ò fẹ́ dénú. Mo ti tẹsẹ̀ bodò, n ò lè pariwo òtútù. Níbo ni kí gbọ́rọ̀ ayé mi gbà?
Ẹ ṣé gan ni sir, mo really appreciate. Ẹ ṣé, kẹ́ ní nice day.
Jẹ́rọ̀lá.
Sir.
Firstly, orí sir tó ń pè mí yẹn tí ẹ kọ́kọ́ yọ kúrò náà, Jọba lórúkọ mi.
But ọ̀gá mi ní yín náà.
Ṣé first time tó pàdé mi, kí nìkan tó pè mí?
Ẹ̀yìn yàtọ̀. Nísìnyí ọ̀gá mi lẹ jẹ́, so mo gbọ́dọ̀ respect yín.
Àbọ̀dẹ̀ jẹ́ ká gbé ẹsẹ̀ bẹ̀ kan. First time tí mo wá sílé lélẹ̀. Wá tiẹ̀ ní kí n wọlé, kó tiẹ̀ ṣe mí lálejò. Bó jẹ́ drink ló fẹ́ fún mi ni, bó tiẹ̀ jẹ́ oúnjẹ ni, wá tiẹ̀ jẹ́ kí n wọlé náà.
Ọ̀gá.
Ní kó má pè mí lọ́gàá.
Ok, Mr. Jọba.
Okay, má accept yẹn.
Kò ń ṣe wípé mo fẹ́ kẹ́ wọlé àbí pé I won't be happy if you are in, but ẹ try láti understand pé mo ní little girl lọ́wọ́. Mi ò dẹ̀ like kó máa rí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé mo kọ́ lọ́ ṣàánú wa, obìnrin ni. So mo ní láti kàn mọ àwọn nǹkan tí mò ń ṣe. So nǹkan tó ṣẹlẹ̀ ni, ẹ má bínú.
Okay, tó bá jẹ́ ti little girl ni, mo understand, okay. I'm sorry.
Okay.
Yeah, ló báwo ni? Alright, no problem. Yeah, tó bá dẹ̀ send ẹ̀, kó send ẹ̀ padà sí mi. Alright.
Jẹ́yọ̀. Jẹ́yọ̀.
Ọ̀gá.
Kí ló ṣe?
Ẹ má bínú, mo wà okay.
Ó ṣọ̀bù wà okay?
Yeah, mo wà okay.
Kí ni nǹkan tó ń rò?
Mi ò rò nǹkan kan. I'm just fine.
You good?
Yeah, I'm fine.
Okay, tó bá sọ bẹ́ẹ̀, ó ní nǹkan tí mi ti fẹ́ béèrè lọ́wọ́ ẹ.
Okay.
Ṣó ní any sleeping disorder?
Ìfẹ́ ni o, ìfẹ́, yeah. Ìfẹ́ ni o, ló ń darí mi. Ríboríbo ló ń darí mi. Rábàràbà.
Jẹ́yọ̀, mo mọ̀ pé ò ń bínú sí mi. I am sorry, mi ò mean ẹ̀. Ṣorí tá ṣe dé bedroom láti living room, mi ò lè explain ẹ̀. Pressure tó wà lára mi tí mo face nílé ni mo gbé débi báyìí. Ó dẹ̀ mọ̀ pé ìwọ nìkan ló wà lọ́kàn mi. I can't think of anyone else. Torí ẹ̀ mo ṣe wá síbí báyìí. I am sorry, I don't mean it, please.
Ọ̀gá, it's okay. You don't need to be sorry. Ohun èmi náà ni. Nígbà tí ó ń ṣe wípé ẹ force mi láti ṣe ni. Ká ní kò wùn èmi náà, mi ò kúkú ní gbà. But ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. You don't need to be sorry at all.
Tó bá jẹ́ nǹkan tó wà lọ́kàn ẹ nìyẹn, ló ṣe kúkú súnmọ́ mi.
Ọ̀gá, leave me. Mo ò lè súnmọ́ yín, ọ̀gá, ẹ wá máa lọ. Please.
Ṣó ń bínú ni?
Ọ̀gá, you know what? You need to leave. Please.
No, I don't want to go.
You have to go.
Please, I don't want to go.
Ẹ ní láti lọ báyàwó yín.
Má jẹ́ kí n lọ bá ìyàwó mi.
Ọ̀gá, ẹ wá máa lọ. Ẹ wá máa lọ. Ẹ jọ̀ọ́.
Jẹ́ yọ.
Ọ̀gá, please leave. Ah!
Okay, sorry. I will leave.
Yeah, leave.
Ọ̀gá, Ẹ mo ní kí n wá sọ ọ̀rọ̀ kan tó ń gbé mi inú fún yín ní sà.
Yeah. Ṣé kò sí?
Ah, rárá o, kò lé o. Ẹ mọ̀, ó kàn fẹ́ farajọ bíi pé kéèyàn fẹ́ ṣe òfófó díẹ̀ kan.
Ó fẹ́ ṣe òfófó?
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá fẹ́ ṣe òfófó, wọ́n ṣe wá jọ́dọ̀ mi ní ó wá láti wá ṣe òfófó.
Ah! Ẹ wo ọ̀gá, ẹ fi yẹn lẹ̀, mo like yín gan. Ẹ jẹ́ nìkan tó yẹ pé mo fẹ́ràn gan. That's why tó yẹ pé mi ì lè gbọ́ pé ọ̀rọ̀ kan lọ ń pa yín kí n má wàá gé fún yín rárá àtọ̀. Bẹ́ẹ̀ni, ẹ̀yin lọmọ tó ń sọ.
Ọmọ tó ń sọ, kí ló mean?
Àlẹ́ yín lọmọ tó ń sọ, ọ̀rọ̀ yín náà sọ lọ́wọ́. Wọ́n ní ẹ̀yin o, ẹ̀yin ń bó sí fún Jẹ́nyọ̀.
Sorry?
Ẹ wọ́n ní ẹ̀yin àti Jẹ́nyọ̀ pé ẹjọ́ ń ṣe kínní. Ẹ mọ̀, ṣíṣe tán wá sọ pé ẹ máa ń ṣe yẹn. Inú ọ́fíìsì gangan lọ́run sọ pé ẹ ti ń ṣe. Wọ́n ní táwọn bá ń kọjá gan níbi iwájú ọ́fíìsì yẹn, àwọn tí wọ́n ń sọ, èmi ò sí ń bẹ̀ bọ̀, èmi máa ń gbọ́ bí wọ́n ṣe ń sọ. Wọ́n ní tẹ bá bẹ̀rẹ̀ báyìí, wọ́n ní tí Jẹ́nyọ̀ bá bẹ̀rẹ̀ báyìí tó bẹ̀rẹ̀ sí ṣe, ah, yeah, Wọ́n náà wọ́n máa ń gbọ́ bó ṣe ń sound yẹn, ṣe mọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ọ́fíìsì tèmi ò close mọ́ apá ọ̀dọ̀ yín. Èmi ò sí bẹ́ẹ̀ nígbà tó ń sọ ọ̀, but wọ́n sọ sí èmi lọ́wọ́ ni. Ah, mo wá wò pé wọ́n yẹn sọ sí èmi lọ́wọ́ yẹn, ah, wọ́n jẹ́ èèyàn yẹn kò ní dáa fún. Ó kàn outsmart mi ni, ẹ mọ̀, èmi gangan nǹkan tó ń wù mí láti ṣe ni. Fẹ́ pé mi gan lẹ fún nírú chance yẹn, ah, ringing tone mi bad. Ẹ máa gbọ́, "Ah, baby, tear it. Ah, baby, tear it. Ah, baby, tear it. Ah." Lọ́wọ́ ọ̀gá, ṣe máa fún mi chance ẹ́? Kò sí anybody tó máa mọ̀. Èmi ò ní scream bóun ṣe ń pariwo yẹn táwọn èèyàn ń kọjá tó ń gbọ́ pé ẹ̀ ń ṣe nǹkan nínú ọ́fíìsì. Mo bá àjùbàjẹ́ ẹ́, ṣé kí n gbé wá?
Ṣayọ̀.
Sir.
Ìgbà wo ló máa tender letter yẹn?
You mean? Letter, sir?
Yeah, resignation letter.
Eh? Ah, ẹ sà, mo ṣe ń ṣiṣẹ́ ń bì.
Oh, ó ṣe ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ṣiṣẹ́ torí pé bá ṣiṣẹ́, ò ní máa jókòó pẹ̀lú àwọn kankan kẹjọ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ rádaràda tẹ̀ sọ.
Ah, no.
Ó mọ̀ pé mo ti marry ni. Oh, so tẹ ṣe máa sọ ọ̀rọ̀ tẹ ṣe máa lọ gbé sọ fún ìyàwó mi náà nìyẹn.
Ah, no.
Lẹ wá ń sọ kátikàti gbogbo nǹkan tó ṣẹlẹ̀ àti tó ṣẹlẹ̀ lẹ́ ń sọ pọ̀.
Oh. Ẹbí ẹ sà, ẹ sà, èmi ò sí ń bẹ̀. Nǹkan tó ń sọ.
Yeah, HR. Báwo ni? Àjọ bá mi type sack letter fún Ṣayọ̀. Yeah, mo dẹ̀ ní ìdẹ̀lẹ́ ni.
Ah, ọ̀gá, ẹ jọ̀ọ́. Ah, ẹ jọ̀ọ́, please, ọ̀gá, please don't do this to me, ẹ jọ̀ọ́.
Don't question me. Tí mo bá rán ẹni kó ṣe.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ah, ọ̀gá, ẹ má ṣe báyìí náà. Ẹ wò ó dá mi ṣe nǹkan kan mọ́. Mi ì fẹ́ kí mi ní ringing tone rárá.
Oh, good. Ṣorí nǹkan tí mo fẹ́ kó ṣe ń sìn ni pé you go to your office, park ẹ̀, okay? Gbogbo nǹkan tó bá jẹ́ tiẹ̀, kó park ẹ̀. Nǹkan tó bá jẹ́ ti company, kó fi sílẹ̀. Mo ṣe ọ̀gbìn kan tó ṣe tán gan, sack letter is ready.
Okay, fine. Ẹ jẹ́ ká ṣe báyìí sá. Ẹ wò gbogbo nǹkan tí mo sọ tẹ́lẹ̀, ẹ ṣe bí ẹni.
Would you leave my office? Idiot. Go, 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 rubbish, go lọ́fíìsì mi.
What is this now?
Ah, irú rádaràda ọ lélẹ̀. Imagine. Ọ̀rọ̀ kátikàti tó ń sọ pa mi lọ́fíìsì yìí. Ọmọ tó sọ̀rọ̀ ọ̀gbọ̀n kò ṣe kó tí ì gbà. Kábà ní pé nǹkan nǹkan ṣẹlẹ̀. Ṣé tó yẹ máa lọ sọ ọgbọ́n ọ̀rọ̀ fún ìyàwó mi lélẹ́yìí? Ah, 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 ah. Kò sí problem. Gbogbo pátápátá ni màá change.
Ọ̀rẹ́ mi.
Mo ń gbọ́, Adésìrè.
Ó mọ̀ pé wọ́n máa ń sọ pé tara ilé ẹni bá ń jẹ kòkòrò tí ò dáa, kéèyàn tètè máa bá wí ni o. Torí oorun oorun ẹ̀ lóru kò ní jẹ́ kéèyàn sinmi. I just feel like ó yẹ kó stop. Ó yẹ kó stop gbogbo à ń fi nǹkan símú, à ń inject ara wa, à ń lo àwọn oògùn kankan tí ò yẹ kéèyàn máa lò. I think you should stop all of it.
Desire, tó bá ní kí n stop, ṣó fẹ́ kí n kúkú kú ni? Yes now, this is the only thing that keeps me going. Yeah, I understand. Drugs ò dáa.
Exactly.
Say no to drugs. But then, nǹkan tí mò ń fojú kó ó ti pọ̀ ju ẹ̀mí mi lọ. Tí bá ti jẹ gbogbo àwọn ọjà yẹn tí mo ti wà okay, mo máa ń lè sùn. Bó ṣe rí mi, mi ò kí ń sùn tí mi ò bá gbé nǹkan sára. It is that bad. Eh? Well, for now, mo ti gbọ́ ẹ, but jẹ́ kí n ṣe máa bá lọ báyìí.
No, ọ̀rẹ́ mi, kò wá healthy. It is not. Eh? O ò lè máa jẹ ọjà kó tó sùn. Ìwọ náà mọ̀ pé kò dáa. Nǹkan tí ò dẹ̀ dáa kò lórúkọ méjì, kò dáa ni. Èmi kò fi pé you can create a hobby. Wá nǹkan kan tó máa máa fi while away time ẹ. Wá nǹkan tó máa fi gbé gbogbo nǹkan tó ń ṣe ẹ́ tó fi máa gbé kúrò lọ́kàn ẹ. Or you go to therapy. We have oríṣiríṣi institutions tó jẹ́ pé when you go there, they would find a way to eradicate all these things. Eh? O lè dúró ẹ sí rehab or something, just, but you have to stop. You really have to stop.
Ó ti sọ̀rọ̀ dáadáa láti bẹ̀rẹ̀. Ó parí ẹ̀ pẹ̀lú rehab. Wèrè ló kù yẹn lọ. Ṣé mo ti ya wèrè?
No, that's Me sọ pé o ya wèrè. I'm just saying for you to stop it. See, I don't want to lose you. You are so precious to me.
We will not lose ourselves.
Amen.
Mo ti lọ.
Tọ́lọ́run bá ń ṣọ́yàn kéèyàn máa ṣọ́ra ẹ̀.
Jẹ́ kí n kàn bá wá sìgá, just sìgá ìlú rẹ̀. Mo ti wà bored, mo ti ń.
Pè mí sí rẹ̀.
Àdúrà tí mo máa ń gbà láyé mi ni wípé mi ò fẹ́ ní broken home. Ṣùgbọ́n ìgbà tó ti wá ṣẹlẹ̀ nǹkan, kí ni mo fẹ́ ṣe?
Ọ̀rẹ́, ó wá jókòó.
Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò ń ṣọ̀rọ̀ tó máa máa ronú lé lórí. Tí ẹ yé mi, sórí decision lásán nìkan ló need. Lóòótọ́ ni pé Adéọlá ti change, ṣùgbọ́n inú èṣìṣì wọ́n ní kò gbọ́dọ̀ jó ní lẹ́ẹ̀mejì.
Jọ ń torí Ọlọ́run, tíjọba tó wá ń dà mí láwọn nǹkan, kí ni mo fẹ́ ṣe sí i?
Sórí tíjọba yẹn gangan òun ló burú jù. Ẹni tó níyàwó ńlé tó bẹ̀rẹ̀ sí ní dààmú wọn pé òun fẹ́ fẹ́, òun fẹ́ fẹ́, òun fẹ́ fẹ́, ìdí tó fi fẹ́ fẹ́ yàwó kejì àmọ́ kò sẹ́ni tó mọ̀. Ah, well, ó need láti wà careful fún un.
Bọ̀ bí mo ṣe ń wò ó, dàbí ẹni pé nǹkan kan wà láàrin òun àti ìyàwó ẹ̀ tí kò fẹ́ sọ fún mi. Tó bá dẹ̀ rí woman tá à ń sọ yìí, very cool and calm, ó tún wá fine.
Hey, imagine. Ẹ kí ni nǹkan tó wá ń dà wọ́ láàmú fún pé òun fẹ́ fẹ́? Ìwọ ló sọ sílẹ̀ ẹ̀sìn, oníyàwó ẹ̀ cool, ó calm, ó beautiful. Kókò má jẹ́ pé níṣe ló fẹ́ lù ẹ́ mọ́gbà kó wá dá ẹnu bí omi ìṣanwọ́.
Èmi jẹ́ ń yọ. Àwọn lògbàlògbà tó mọ̀gbà lò jùlọ tó fẹ́ dánwó ẹ̀ wò lánàá, wọ́n ti dẹni ìlòmọ́gbà. Wọ́n ti bá gbà lọ dànùdànù. Wo kò lè dánwó ẹ̀ wò. Ẹ má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Tó o bá rí mi bí mo ṣe ń sunkún lánàá, Tèmi wù mí sọ wípé gbogbo àwọn ọ̀rẹ́ òun àti àwọn parent wọn lọ́jọ́ ń gbé papọ̀, wípé báwo ni tòun ṣe yàtọ̀. Èmi dẹ̀ rèé, mi ò tí ì lọ́kọ. Adéọlá fúnra rẹ̀ ò tí ì níyàwó.
Mo fẹ́ kó rò dáadáa. Torí ẹlẹ́wà ṣàpọ̀n tán ní kó rò dáadáa ń jọ sí. Tí ò róore, ó padà wá fi ẹ̀wà bẹ àwọn èèyàn jẹ ni. Ọ̀rẹ́ mi.
Ó ṣe. I'll think about it.
Ẹ but all the same, kò ń ṣe pé kò ronú o, mo ní kò rorí ni o. O need láti ro anything jọ̀jọ̀, cheer up. Kí ló nílé?
Mo ti gbọ́, ó ṣe.
Èmi tí ajá ìjọba bá rí tẹ́lẹ̀ tó máa ń jòrò, ó wá dé èyí tó ń rí ni tó ń gbó. Èpo ẹ̀pà mi wá di ohun àìjírí fúnjọba. Ó dá mi lójú pé ìjọba ti fi ọkàn ẹ̀fẹ́ lómi. Ìjọba ti change.
Aunty, no, ẹ calm down. Ẹ wò, I can tell you. Ọkọ yín ò fẹ́ anybody lọ́fíìsì. Mi ì mọ̀ ta wò ó ṣọ̀ fún mi. Ọkọ yín love yín gan. Ẹ wò, tí bá wọnú ọ́fíìsì wọn báyìí, picture yín mo máa ń rí all the time. Wọn ò lẹ́lòmíì. Wọn ò lẹ́lòmíì. Ẹ kàn ní láti ṣe sùúrù ní wọn ò lẹ́lòmíì. Wọ́n nífẹ̀ẹ́ yín.
Ìjọba nífẹ̀ẹ́ mi.
Bẹ́ẹ̀.
Kí ló wá dé tí eégún ìjọba ò gbọ́rọ̀ sàtọ́kùn lẹ́nu mọ́? Kí ló dé tó change sí mi?
Àǹtí, ẹ ní sùúrù. Mo bá wọn sọ̀rọ̀ náà, ẹ ní sùúrù, ṣé gbọ́, ẹ jọ̀ọ́.
It's okay.
Ajá tó ti rí ni.
Ẹ wò, ẹ jókòó. Àǹtí, I can't stand seeing you like this. Please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please.
Ah, mo wà pẹ̀lú ẹ̀, mo wà pẹ̀lú ẹ̀, òun náà ni mo ṣe lọ́wọ́ ń sìn. Ṣòrí first email tí mo sent you. Ṣo ti go through it? So what do you think? Okay.
Oúnjẹ tí mo gbé kaná òun yé.
Kò sí problem sẹ́, mo wà pẹ̀lú ẹ̀. The other one yẹn, o ní láti send ẹ̀ sí mi lénìí. Because mood tí mo wà ń sìn, mo fẹ́ ṣiṣẹ́ ni, so send ẹ̀ sí mi lénìí kí n go through everything. Oh, okay, no problem. No problem, mo ṣe.
Hello, ma.
My phone. Hello,
Nonsense ló bá mi sọ yẹn náà.
Jọba.
Kí ni?
Jọba, kí ni reason tí mo fi bẹ̀ sọ̀rọ̀ tó ń kún wájú mi?
No, ṣe ní kò wájú ẹ. Nonsense ló sọ fún mi yẹn. Ìwọ bá ìyàwó lé mi sọ̀rọ̀. You my girlfriend. Kí lẹ tó sọ? Kí ni relationship tó ń kí pẹ̀lú ìyàwó mi? Sọ fún mi, I trusted you.
Jọba, kò ní dá fún ẹ. Jọba, kò dẹ̀ ní dá fún ẹ, kò ní yẹ. Irú èèyàn wo ni ẹ ná? Ẹ ló fi mí pè. Jọba, you used me. Ó lu èmi. Èmi ò ṣe ewé èèyàn bẹ́ẹ̀. Kò yẹ kó wá sọ́dọ̀ mi rárá, kò yẹ kó lò mí gbà tó mọ̀ pé ó ń gbóná lára ẹ̀. Kí ló dé tó lọ́dọ̀ aṣẹ́wó? Jọba, you used me. Ah! Ah! Not again. Not again, Jọba. Ah! I don't pray for this. Jọba, mi kì í ṣọmọ bẹ́ẹ̀. Jọba, ọba má ṣe bẹ́ẹ̀ fún mi. This is another heartbreak to me. Jọba, ọba má ṣe báyìí fún mi. I'm a single mother.
Jayo, Jayo, I am not using you.
You are using me.
Ṣé gbogbo nǹkan tó ń sọ is because you do not understand. Don't understand. Wọ́n tó yẹ ló ṣe sọ̀rọ̀ báyìí.
Hey, let me understand. Jọba, please. Jọba, for the sake of the Lord. Jọba, please let me understand. If truly you love me, Jọba, please tell me. Let me understand your right, Jọba. Jọba, look at me. Jọba, please tell me, Jọba. Jọba, please talk to me.
Just today. You see, Baby Siri used to be my first love. I loved Baby Siri.
Then why are you treating her this way? Why?
Sorry. Baby Siri, I'm sorry. Àti secondary school èmi àti ẹ̀ ti fẹ́ra.
Okay.
We were so much in love. A jọ lọ university kan ní. Àtúnjọ serve kan ní pàápàá.
Okay. So what go wrong? Kí ló ṣẹlẹ̀?
Baby Siri ní ẹ̀gbọ́n kan. Adopted brother.
Okay.
Ẹ̀gbọ́n Baby Siri ò fẹ́ kọ́ like mi rí. He was always against me.
Okay.
Kódà Pèmísírè máa ń sọ fún mi pé òun àtẹ̀gbọ́n òun máa ní issue every time torí ìtọ́jọ́ mi.
Ah, ẹ dẹ̀ sọ pé kò sí nǹkan mi pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí. Orú ọ̀rọ̀ wo lẹ̀ ń béèrè lọ́wọ́ mi yẹn?
Nǹkan tí mi sọ náà ni mi sọ. Nǹkan tí mi ń béèrè lọ́wọ́ ẹ ni pé kí ló rí lára ọmọ ìjọba àbí joyè àbí kí ló ń pè yẹn tó rí lára mi? O ò tí ì fèsì sí nǹkan tí mi sọ.
Lára ti yín? Ẹ̀yin. Báwo lè jíǹjì ọwọ́ dílà tẹ́ ẹ sọ fún mi?
Dílà ẹ̀wọ̀ ló jẹ́. Nǹkan tá a jọ ń gbé náà mi gbé nǹkan kan tó ju ẹ̀mí mi lọ.
Ààyè ti gbé yìí tí ò bá yín lára mu.
Tí n bá gbé ní tí ò bá mi lára mu ni mi ní dúró síwájú ẹ̀ kí n máa rí báyìí, má rí bí ẹni pé mo gbọ́jà tó ti kọjá éèjì mi. Nǹkan tí máa ń gbé náà ni mi gbé, kò dẹ̀ sí nǹkan kan lára mi báyìí. Ìwọ fúnra ẹ náà wò mí dáadáa. Àní kí ló rí lára bọ̀bọ̀ ìjọba yìí tó rí lára mi?
Ẹ ti gbàgbé bí mo ṣe jẹ́ sí yín.
Báwo ló ṣe jẹ́ sí mi?
Èmi àbúrò yín.
Òun á má jẹ́ kán dì sí ibẹ̀ o, èmi àti ẹ̀ ń ṣe ọmọ ìyá àti ọmọ bàbá o. Òkè ṣé torí tàn tí màmá ẹ sọ fún ẹ, èmi mọ̀ yẹ́ ẹ rí lórí street ni o. Èmi àti yẹ́ ẹ ò ń ṣe pé àbúrò ìyá mi àbẹ́gbọ̀n ìyá mi àtàn àràbá tán táwọn Yorùbá máa ń sọ ni ìyá ẹ ṣe mi.
Gbogbo bẹ́ẹ̀ bá ṣe tán sí èmi ti brother zone yẹn, ẹ dẹ̀ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀.
Jẹ́ kí èmi bá ẹ sòótọ́ ọ̀rọ̀ tí ì bá ti fẹ́ ẹ, kò sẹ́nì kankan tó máa fún.
Ẹ máa ń dín mi, máa ẹ wò tí bá fún yín ní ṣíkó, má gbé yín dé máa jẹ́ ẹsẹ̀.
Orí gbogbo nǹkan tá à ń sọ ká ní kò jẹ́ pé torí bá ń sọ̀rọ̀ fẹjọ́ ṣé èèyàn kan máa bá mi dánrú ẹ̀ wò nígboro, obìnrin ó kàn máa bá mi dárú ẹ̀ wò ń gbòòrò, á sọ fún mi pé tó bá fún mi ṣe tí máa gbá ojú ìyá ẹ̀, ìyá ẹ̀ ò ní ríran mọ́. Kí ló ṣe ẹ́?
Tó bá dé máa sọ fún mi.
Ìyá ẹ̀ kọ́ ni mò ń sọ, mọ́mí ẹ̀ kọ́ mò ń sọ fún mi.
Bọ̀dá Akin. Bọ̀dá Akin.
Ṣé torí máa ń sá ti máa wọlé kan tí máa bọ̀ gbogbo nǹkan lẹ̀, ó máa rí i pé kò ń ṣe nǹkan tí ó kéré ló wà
Ṣọlẹ́ burúkú ni bọ̀dá Akin ni. Máa fún yín lẹ́bọ̀, ẹ̀ ń ṣe èrè ṣá. Ẹ ya wèrè ni. Ẹ dẹ̀ ń sọ pé kinní. Ẹ má bá mi dọ́rú ẹ̀ wò mọ́. Máa sọ fún mọ́mí ò, ẹ̀ ń ṣe èrè ni.
Ẹ tó bá sọ fún mọ́mí, ṣé mọ́mí máa nà mí? Ẹ wá ìgbà mi.
Kí ló ń ṣe ọmọ ilé yìí náà tó ń ṣe wọ́n ràn wọ́n ẹ jọ? Kí ló ń ṣe? Kí tí mọ́mì kan bá dúró gan, ṣé mọ́mì bá jẹ́ pé bọ́ iye kó kan, ṣé mi ní kò bò wọ́n ni? Àwítà ìwé onímọ̀ ń gbọ́jà. Tí mi bá ti fẹ́, kò sẹ́ni kankan tó máa fẹ́ bóyá òwe mò ń ṣeré. Ó mọ nǹkan tí máa ṣe fún ìjọba yẹn. Orí ẹ̀ tó burú yẹn. Àjẹkàndì wọn á tà yẹ fún mi dà.
Ah, ẹ wá wá.
Àlejò ńlá rèé o.
Ẹ wá wá.
Olúwa jọba láyé mi.
Ẹ wá wá.
Ìwọ rèé, kí ló dé?
Èmi rè wá. Ẹ má bínú.
Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Ńṣe ló dẹ̀bu yẹ̀pẹ̀ bíbá ìdání.
Ah, mọ́mì, kò rí bẹ́ẹ̀, iṣẹ́ ni.
Báwo ló ṣe rí? Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín.
Kújọ́ mẹ́ta.
Ẹ orí ọkọ̀ pẹ̀lú.
Ńlẹ́ bàbá mi, ńlẹ́ rọra ìjọkọ̀ pẹ̀lú.
Yes ma. Ẹ kújọ́ mẹ́ta ma.
Ṣéṣẹ́ ń lọ?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mọ́mì, ẹ káàbọ̀ mà.
Ọlọ́run ṣe ọ. Ẹ́ ilé ìyá rẹ̀.
Ìgbà wo lẹ dé?
Àìpẹ́ ìmà ni.
Ẹ̀ẹ́.
Mo kàn gba inú kitchen lọ ń tèmi ni. Mo ní kàn ní kí n yọjú sí bíbá yìí ni mo bá lórí ìjókòó.
Ó wà
Àwọn ará àtijọ́ máa re.
Ó wà round. Àwa fẹ́ jáde.
Ẹ ti fẹ́ máa jáde.
Bẹ́ẹ̀ ni mà.
Kò burú. Ṣé ká máa retí yín padà ní lálẹ́?
Tí bá máa pẹ́ dé, máa pè yín. Tí n bá dẹ́ ni wálé náà, máa pè yín.
Ókè o.
Mo ní láti wálé ní.
Babe, ẹ nà, èmi like oúnjẹ wọn o.
Restaurant ẹ máa Ah, ẹ̀gbọ́n rè.
Ah ah. Hey bro, what's up?
Olódà.
Èmi àti ìjọba fẹ́ sáré jọ débì kan.
Bẹ́ẹ̀ tí ẹ rí wọn pẹ́.
Kò sí wàhálà.
O ríran ni. Ó dà borí ẹ yí àbí o fẹ́ kí n reason matter ẹ àbí? Fẹ́ fi egun bara ẹran mi jẹ́ àwọn ẹbí ẹ á sọ̀rí. Eré wo ni?
Pèmísírè. Why tí ẹ̀gbọ́n ṣe ń treat mi báyìí? Mo try láti kí wọn, wọn dá mi lóhùn.
Kí ló ṣe?
Wọ́n tún fẹ̀gbẹ́ gbá mi bí mo sọ sorry, wọ́n tún bú mi náà ni.
Sórí gbogbo bọ́n ṣe ṣe yẹn, kì í ṣe pé wọ́n mean ẹ o. Àti pé ìwọ náà sọ pé òkè wọ́n lè máa gbọ́, honestly, wọ́n mean ẹ.
Ṣé wọn kó mi jẹ ni? Tán bá kó mi jẹ, sọ fún mi.
Wọ́n ta ló máa rí ẹ tí ò ní kọ́ ẹ jẹ? Wọ́n like ẹ náà. Ṣé easy ni ìwọ náà fẹ́ mú baby sister wọn lọ wá ń ṣe pé ọ̀rẹ́ rìn? Má worry, wọ́n like ẹ, kò sí problem, ṣùgbọ́n má bínú.
Bá sọ bẹ́ẹ̀.
Má bínú. Ojú ẹ̀ dẹ̀ ti sáré change. Serious.
Bọ̀ pẹ̀lú gbogbo nǹkan tó sọ yìí, ó ṣó wípé woman in love ẹ̀.
Love, you say?
Yeah.
Mo wish pé Pèmísírè love mi láti inú wa. Ah, God. Ní ìgbà kan,
Okay.
ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàárín èmi àti Pèmísírè.
Okay.
Nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa, kò sí ẹ̀dá alààyè ọkùnrin kan tó máa ṣe fún tó máa gba Pèmísírè padà. Mo bá sọ fún Pèmísírè pé mi ò fẹ́ Pèmísírè mọ́. Next thing tí Pèmísírè máa ṣe, she sent me a video.
Ah! Jọba!
Yes.
Jọba ó pààyàn.
Oh,
Jọba ó pààyàn.
kò rí bẹ́ẹ̀.
Jọba ó pààyàn. Jọba òun ló wà níbẹ̀.
Ọmọ
Jọba ó pa, ìwọ ló pa.
ṣé iyọ̀ ṣé iyọ̀ kò rí bẹ́ẹ̀.
Jọba, báwo ló ṣe rí?
Mo kàn lọ
Ìwọ ló pa.
mo kàn lọ sọ́dọ̀ àwọn Pèmísírè jọ ẹ̀ ní gbogbo ẹ̀gbọ́n tó sùn sílẹ̀ lẹ̀ lifeless. Mo dẹ̀ ní kí n súnmọ́ wọn pé, "Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?" Òun náà ló rí ní fídíò yẹn. Before I knew it, ó kàn give up sí mi lọ́wọ́ ni.
Come now.
Okay, stop. Stop, it's me. Stop. It's me. It's me. It's me. It's me, baby. Serious. Stop. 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 Stop! Hello, Jọba. Please come. Mo ti dáràn.
Pẹ̀mí sílẹ̀! Pẹ̀mí sílẹ̀! Kí ló ṣe? Ẹ fi mí lẹ̀! Pẹ̀mí sílẹ̀!
Jọba!
Pẹ̀mí sílẹ̀! Pẹ̀mí sílẹ̀! Pẹ̀mí sílẹ̀! Kí ló ṣẹlẹ̀ bí báyìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ bí báyìí?
Jọba!
Ẹ́
Kí ni ìwà àtẹ̀gbọ́n Jọba?
Ẹ̀gbọ́n ẹ̀ wò.
Kí ló dé tó sẹ́rí wọn mọ́ táìsì tó tó yìí?
Ṣé bá ní mo sẹ́rí wọn mọ́ táìsì? Mi sẹ́rí wọn mọ́ táìsì.
Mo rí ẹ bó ṣe ṣe kó fi ẹlẹ. Kí ló ṣe fún ẹ?
Nǹkan tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn.
Kí ló ṣe?
Mo wá bá wọn sí tí mo yẹ bá wọn lélẹ̀.
Yẹ! Jọba ti pààyàn.
Mi ìpayọ̀.
Yẹ! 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 Ó ti pààyàn.
Sire, kí ló ń sọ?
Má ṣe bí mo ṣe ṣe wọ́n o. Má ṣe bí mo ṣe ṣe wọ́n o.
Kí ló sọ? Mi ò ṣe kọ́kọ́ fún wa ní mo wọlé sí mo bá wọn báyìí. Mo dẹ̀ ní pé kí n pè ẹ́. So ìgbà tí mo pè ẹ́, àwọn ọmọ kọ́kọ́ dì mí láṣọ, mo dẹ̀ yọwọ́ wọn kúrò. Mo wá ń wá ìkíní pé kò explain nǹkan tó ṣẹlẹ̀ kémi tó wọlé.
Èmi kí ni mo mọ̀ tó ṣẹlẹ̀? Ó sọ pé wọn láìkí ẹ, mo dẹ̀ ṣàlàyé fún ẹ pé bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn, ó dẹ̀ mọ́, mo dẹ̀ sẹ́rí wọn mọ́ táì.
Má dì mí mú, má dì mí mú. What are you saying now? Kí ni mo tó ń sọ? Èmi kò bí ìṣe kókó fún wọn. Kí ló fẹ́ ṣe fún wọn?
Súnmọ́ wọn.
Súnmọ́ wọn lè báwo, kí ló ń sọ yìí náà?
Ayé rí nǹkan tó ṣe.
Kí ni mo ṣe?
Ìjọba ti pààyàn.
Ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Sọ̀rọ̀ tó ṣe ṣoṣo.
Ó darí wọn mọ́ táì.
Darí wọn mọ́ tẹ́bí mo ti bá wọn. Ebi mo ti bá wọn.
Ọwọ́ ẹ̀ síbẹ̀ kí gbogbo nǹkan tó wọlé tán kó lè rí.
Má sọ̀rọ̀ báyìí, má sọ̀rọ̀ báyìí, má sọ̀rọ̀ báyìí.
Ìjọba ti
Next thing, bíbí tí ó sọ pé fídíò tó wà lọ́wọ́ wọn pé òun máa lọ fún àwọn ọlọ́pàá. Ṣé látìgbà tó ti fi fídíò yìí wọ̀ mí ló ti dé kí n fẹ́ ọ? Àtìgbà yẹn ni mo ti wà nígbèkùn. I don't understand báwo máa ṣe fẹ́ èèyàn tó ní àjọṣepọ̀ pẹ̀lú godfather mi. How? I didn't have a choice. Mi ò ní choice kankan. Fídíò yìí ló fi threaten life mi. Ó náà máa lọ fún àwọn ọlọ́pàá tí màá fẹ́ ọ.
Ah, this is too much. Ẹ̀wọ̀n lélẹ̀ ìjọba. Báwo lè ṣe bá ṣe ẹ̀gbọ́n ẹ̀? Báwo lè ṣe ṣe?
Òun náà ló advice wa ìpè ká jó ilé yẹn. So wọ́n lè sọ pé ẹ̀gbọ́n jóbọ́ lé ní, which we agreed. Àpàdà dáná sunlé yẹn. Don't know if she has this video. Just imagine. Sọ fún mi, ṣé mo ní any other choice than pé kí n fẹ́? Ìgbà tí mo dẹ̀ fẹ́ tán, mo ti pinnu lọ́kàn ara mi pé ó kàn lè force mi láti fẹ́ òun ni. Bí ní ẹ máa fún sí mi.
Jọba, kí ló wá fẹ́ ṣe é sí? Kí ló fẹ́ ṣe? Àṣẹ wá lọ́ọ̀yà. Ká wá lọ́ọ̀yà kó kókó lè yọ ẹ́ kúrò nínú ìgbèkùn tó ní woman ìfi ẹ́ sí.
Ìjọba, lọ́ọ̀yà ló máa ríro fídíò yìí, this evidence, tó máa believe pé mi ò ṣe, because I don't even understand. Tí mo ṣe débi báyìí, I don't understand.
But you explain to me, you can do that as well, Jọba.
Who's going to listen to me?
This is too much. Ilé pọ̀. Òkè tó bá náà sọ fún lọ́ọ̀yà ò pé lọ́ọ̀yà, kí ni wọ́n fẹ́ ṣe báyìí?
Okay, it's fine. But at this point, I am done. Like, I am tired. To tó bá máa ṣẹlẹ̀ in my mind. Right? I am going back home to tell her I am done. Like, I am done. Mi ò ṣe mọ́. Okay, whatever tó bá take, mi ò mind. Tó bá fẹ́ padà lọ sọ́dọ̀ ọlọ́pàá, kó padà sí. Mi ò kí ẹ̀kọ́ tó bá padà yọ lẹ́yìn ẹ̀. I need to be happy. I am not happy with her.
I know you are not happy.
It's okay. It's okay. Please give my phone. Fún mi ní phone mi.
Jọba, ní sùúrù, ní sùúrù. We can think about it. A lè ro, a lè wo pé kí la máa ṣe. Jọba, tó bá ń bínú báyìí, tó bá lọlé ẹ̀wọ̀n rẹ̀, anything can happen, Jọba.
Give me my phone.
Jọba, ní sùúrù. Jọba, tó yín sọ̀rọ̀ bá inú ló ń bí ẹ. Tó bá tún délé, tó bá lọ fọwọ́ lọ lè release video, ẹ̀wọ̀n lélẹ́yìí. Mo fẹ́ kó ṣẹ̀wọ̀n, Jọba. Ní sùúrù.
Well, jẹ́ kí n sọ fún ẹ. Mi ò kí ẹ̀kọ́ tó bá máa ṣẹlẹ̀. Tó bá máa di kàráǹgídá, òkú méjì àbọ̀ lọ́hùn. Thank you.
Jọba, Jọba.
Ó ti dájọ́ gbà. Ikú, ikú àjọkú. Àwẹ̀ wa ó ti dájọ́ gbà. Àkókò sínú. This is the end of the road. Ọ̀nà ò sí mọ́ o láti rìnrìn àjò mọ́.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Má ní yóò gbé fún un. Lè sọ fún kó má lọ.
Ìmọ́lẹ̀ kò lè tán. Ojú ọ̀run wà ní jújù. Kúrúkúrú bójú ọjọ́. Ìrìn àjò ìfẹ́ ti pín. Ó ti pín. Ìrìn àjò ìfẹ́ ti pín. Kò síbi tá ò gbé gbà mọ́. Nàràgbóyè, yẹ́rẹ́, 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 nàrà, yàrá gbẹ́rẹ́, yẹ́rẹ́, gbẹ́rẹ́ mọ́ni nàrà. Yeah, tiena, yeah, yeah.
My love, please help me. She's killing me. Come and take me to the hospital. I'm injured. She's not at home. Ha! Yeah. Mo dẹ̀ sọ fún ìjọba. Mo ní kó má lọ. Ah, okay.
Ṣẹ́nu ìgbèkùn ni mo wà yìí. Àní ṣẹ́nu ìgbèkùn ni mo wà yìí o. Iwájú ni èmi ò mọ̀. Bẹ́ẹ̀ ni èmi ò mọ̀.
Hello. Ẹ jọ̀ọ́, is this Surulere police station? Okay, it's an emergency. Ẹ wo, obìnrin kan ti fẹ́ pọkọ ẹ̀ dànù sínú ilé o. Number 4, Akérèlé Street, Surulere. Iye, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tètè máa bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ ṣé.
Ìfẹ́ ni o, ìfẹ́ ló ń ṣe mí, ló ń ṣe mí.
Jọba, kí ló ṣe fún ẹ, Jọba?
Ìwọ ó bẹ́ fún làbàtà, ó yọ bẹ́tì. Ṣòro pọ̀ mi ló mú kú ni. Ṣòro pọ̀ mi ló mú kú ni. I love this man here. Nǹkan tíjọba ni mo ṣe gan. I did it because of love. Nítorí pé tó bá gbọ́ pé mo pa èèyàn, ó ṣeé ṣe kó lóun ò lè fẹ́ mi. And this is the only man I love in my world, in my entire life. Ìwọ wá dé, mo fẹ́ gba ìdùnnú mi. How possible is that? How possible? I lived my life for him. Wọ́bí. Nothing is left of me. Tí mi ò bá fi lè rí ìjọba fẹ́, kò sí ẹni náà tó lè fẹ́. Nothing.
You move and blow your head off. The knife. Handcuff her.
Baba, I love you. I love you. I love you.
Move, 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 please. Hello. We need ambulance immediately at number 4 Akerele Street. Immediately. Now, please. Sorry, sorry. Get the ambulance immediately. Okay? He's still alive as well. Hello? Yeah.
Bí bá ti ṣe forí ẹ̀ṣẹ̀ mi jì mí, 'cause I am dying, I cannot live without you. You stole my heart away. Ìwọ nìkan.